Ṣùgbọ́n àpọ́nlé pé wọ́n fún mi ní ilẹ̀kùn ní mọ́ṣáláṣí onífújì. Ẹ gbàgbé pé Abdulwasiu lorúkọ mi, pé olùgbàyè, pé orúkọ Muslim, orúkọ kìrìkọ, ẹ ó ń lọ àjì, ó ń lọ umura, ó ń lọ gbogbo ẹ̀. Bọ́ onífújì nínú mọ́ṣáláṣí olókè mẹ́ta, wọ́n fún nílẹ̀kùn bẹ́ẹ̀. Kódà astagafurulai, bàbá wa tó dá iṣẹ́ yìí sílẹ̀, kọ́lọ́n fọ̀run kẹ́ wọn, mi rò pọ̀ fún wọn lẹ́kùn mọ́ṣáláṣí rí.
Àlàbí ọjọ́ yẹn mọ̀ rí o, Pasuma Jíbọ́lá tí wọ́n ti rò pé kínní kò lè bá wọn jẹ́ nìyẹn mọ́ ó ló padà dẹni táyé ń fọwọ́ sọ̀yà pé ọmọ wa ní Àlàbí á. Ẹ̀yin olólùfẹ́ ọ̀gá ńlá Fújì Alhaji Wasiu Alabi Pasuma, ẹ lọ bá mi gádà ara yín jọ, ẹ máa bọ̀, ẹ bá bàbá yín sọ̀rọ̀. Mo wá fẹ́ fi tí Alhaji Wasiu Alabi Pasuma, mo fẹ́ fi bá gbogbo onífújì àgbáńlá ayé sọ̀rọ̀. Gbogbo tó bá mọra rẹ lólórin tàbí tó bá mọra rẹ lẹ́ńtátẹ́mẹ̀ ẹ̀ńtátẹ́nà. Bákan náà mo fẹ́ fi bá gbogbo àwọn tí ń jẹ́ àfáà ayé sọ̀rọ̀ àti gbogbo owó tó bá sì mí sókè tó mí sílẹ̀ lọ́wọ́lọ́wọ́. Alhaji Wasiu Alabi Pasuma, sẹ́rí kò yẹ kí n sọ ọ̀rọ̀ yìí mọ́ torí pé fídíò yìí ti pẹ́, ṣùgbọ́n mo láǹfààní àti ṣẹ̀ṣẹ̀ pàdé ẹ̀. Pípẹ́ tí mo lọ́pẹ́ náà, ọdún yìí náà ni o, 2024 yìí náà ni o, bóyá bíi May àbí bíi June sá, mi rántí. Ṣùgbọ́n mo ṣe wá ṣalábàápàdé ẹ̀, wá rí àwọn kankan tó jẹ́ nǹkan ìyanu ń bẹ̀ tí mo wò pé mo ní láti sọ̀rọ̀ lórí ẹ̀, láti fi sí wa létí àti láti fi sí wa lóye inú. Onílàákàyè wa ni mo fẹ́ bá sọ̀rọ̀. Tó o bá ti nílàákàyè, má wulẹ̀ wo fídíò mi. Tó o bá mọ̀ pé onílàákàyè wípé wọ́n ń pè ọ́ sọ̀rọ̀ láwùjọ, ìwọ náà ń dá sọ̀rọ̀, àbí ìwọ náà ti lẹ́rìn àwọn tó ń control, àwọn nìkan nìkan wo fídíò yìí láti bẹ̀rẹ̀ kan lẹ́wọ̀ lè parí. Tó bá ṣe ṣe kàn bá mi forward ẹ̀ Alhaji Wasiu Alabi Pasuma. Alhaji Jamiu, Imam Jamiu, àmì Ọlọ́run, wọ́n sí mọ́sálásí wọn. Wọ́n wá ní bí mọ́sálásí yẹn ṣe tó o, wọ́n ní wọ́n họ́nà Alhaji Wasiu Alabi Pasuma, wọ́n fún wọn ní ẹnu ọ̀nà mọ́sálásí kan. Onífújì fa. Wọ́n ní wọ́n fún Alhaji Wasiu Alabi Pasuma, wọ́n ní wọ́n fún ní ẹnu ọ̀nà mọ́sálásí kan. Tí mi bá wá sí kinní yẹn wò, ó láti jẹ́ pé ẹnu ọ̀nà mọ́sálásí tí wọ́n fún Alhaji Wasiu Alabi Pasuma yẹn, automatic ticket ní fún wọn láti jẹ́ pé bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ gbà wọlé tí wọ́n bá fẹ́ kírun, tó sì pé ẹlòmíì ò ní ní access láti gba ibẹ̀ wọnú mọ́ṣáláṣí. Ìròrí mi wá ń sọ fún mi pé tí wọ́n bá sọ̀rọ̀ lórí ẹ̀ lénìí, àwọn àáfàá máa padà sọ̀rọ̀ lórí ẹ̀ lọ́la. Ṣùgbọ́n bí mo ṣe láǹfààní àti pàdé ẹ̀, ọwá sèmi náà léèmọ̀, bó ṣe sèwọ́ náà léèmọ̀. Àkọ́kọ́, mo kọ́kọ́ bá àwọn òbí tí wọ́n bí Alhaji Pasuma, mo bá wọn dúpẹ́. Mo wá bá Alhaji Pasuma gangan, mo bá dúpẹ́ fún rẹ̀. Ká bímọ ilé ọlá kò pé kọ́mọ ọdọ ọlọ́lá láyé, ká bímọ nípò tálákà kò pé kọ́mọ ó tòṣì. Ọmọ tí wọ́n bá bí tọ́lọ́ ń bá fọwọ́ sí tó náà wá túnra rẹ̀ bí ní máa dépò àtàtà. Gbogbo ẹ̀yin bímọ bímọ láyé tẹ́ ń wò mí àtẹ̀mí náà, ẹ̀ mọ̀ ní fojú sunkún ọmọ, ẹ̀ ní rí bànújẹ́ lórí ọmọ. Gbogbo wọn tó wá sọ pé ọmọ rẹ̀ ò dùn ọ́nú láti wákàtí yìí lọ, ó ti bẹ̀rẹ̀ sí ní rí dùnú látàọ̀rọ̀ ọmọ rẹ̀. Gbogbo tọmọ rẹ̀ ń ṣe tí ọtí Ọlọ́run láburú, Ọlọ́run ó bá mi yí kò yọ bá mi sọ ti dáadáa láti wákàtí yìí lọ. Gbogbo àwọn tó wá ń bẹ lọ́wọ́ ọmọ, Ọlọ́run ò máa lọ bá mi sọ máa dùnú fún wọn, kí ọlẹ̀ ayọ̀ ọlẹ̀ ìdùnnú kó máa sọnù wọn láti wákàtí yìí lọ. Wọ́n la tó lọ́n fi ń jọ lọ́n tẹ̀dá ayé kan mọ́. Níjọ́ tí wọ́n ò kó sọ̀rọ̀ Alhaji Wasiu Alabi Pasuma, àwọn tó bí gan ọmọ pé ní tí wọ́n jẹnu, ọwọ́ ajẹ tán, ọwọ́ adolórin, ayé wa ń pò kìkì ẹ̀, ó dáa ni kò dáa ni, sí orin ta, sí orin ọ̀dà, Ọlọ́run fọwọ́ sí, Ọlọ́run ọ̀fẹsẹ̀ sí, ni wọ́n ń jẹ́yàn lọ́nú ayé.
Wá sí mọ́sálásí, ẹ wá fún Alhaji Wasiu Alabi Pasuma lẹ́nu ọ̀nà tí ọmọ gbà wọlé. Subhanallah. Kí n tó sọ̀rọ̀ lórí ẹ jẹ́ ká jọ wò náà.
Tí ò wà òkè, wọ́n ti already name ẹ pé iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ ìwà yẹn ni. So lèmi náà ṣe máa ń kọ́ṣọ́ ara mi, mo ṣe máa ń kọ́ṣọ́ ara mi lóde, nílé, níta. Wọn ní pàṣọ láàánú, pàṣọ làwọ́, pàṣọ ṣe báyìí, pàṣọ ṣàwó, pàṣọ ṣe kẹ́kẹ́, kí n ti nílé bíi 6, kí n ti nílé bíi 7. Bọ̀ bàbá tí ń bá ń lọ, mo ò ní mú yàrá ẹyọ kọ̀ọ̀kan dání. So tí ń bá ẹ̀pù tọ́ ẹ̀mí tí bá tọrọ ẹ̀mí gúngùn fúnra mi, nǹkan tó máa ń sọ fọ́lọ́run ni pé àwọn èèyàn tí ó sì sọ pé kí n ṣàánú wà o, má ti jẹun kú. Sàgbẹ́tẹ̀ máa ń ṣerú àdúrà pé àwọn tó sì fẹ́ kí n ṣàánú, wọ́n sì wà tá àti ìpàdé. So tí máa kú báwọn ìfẹ́ pàdé wọn. So àdúrà ẹ̀mí gúngùn tí máa ń ṣe fúnra mi nìyẹn pé àwọn tó sì fẹ́ kí n ṣàánú, tó sì fẹ́ kán rẹ́rìn látara mi, tó fẹ́ kán máa sunkún kán rí mi báyìí kán dẹ̀ bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn, wọ́n sì wà ó tá àti ìpàdé ara wa, so má jẹ́ kí n kú. Ibi ìtawálé ni àwa ò àmọ́ kọ́ máa fún wa ńlẹ̀kùn. Bóyá owó tí mo fún wọn jọ náà, bóyá owó kọ́ fẹ́ fi kan lẹ̀kùn ní mi tiẹ̀ wọ̀. Ṣùgbọ́n àpọ́nlé pé wọ́n fún mi ní ilẹ̀kùn ní mọ́ṣáláṣí onífújì. Ẹ gbàgbé pé Abdulwasiu lórúkọ mi, pé olùgbàyè, pé orúkọ Muslim, orúkọ kìrìkọ, ẹ ó ń lọ àjì, ó ń lọ umura, ó ń lọ gbogbo ẹ̀. Bọ́ onífújì nínú mọ́ṣáláṣí olókè mẹ́ta, wọ́n fún nílẹ̀kùn bẹ́ẹ̀. Kódà astagafurulai, bàbá wa tó dá iṣẹ́ yìí sílẹ̀, kọ́lọ́n fọ̀run kẹ́ wọn, mi rò pọ̀ fún wọn lẹ̀kùn mọ́ṣáláṣí rí. So ntẹ́ ẹ̀ wá fún bàbá wa tó dá fújì ilẹ̀ tẹ̀ fún mi, bàbá wa lè fún Sikiru, Dr. Sikiru Ayinde Barrister.
Allahu Akbar.
Kọ́lọ́n fọ̀run kẹ́ wọn.
Àmín.
Torí àwọn náà dá iṣẹ́ ilẹ̀ táwa fi rí pó da la fi wá bẹ̀. So ilẹ̀kùn tẹ́ ń fún mi lénìí kò ń ṣe èmi, Dr. Sikiru Ayinde Barrister àti gbogbo onífújì tó kù, àwọn náà ní ilẹ̀kùn yẹn.
Allahu Akbar.
Ẹ ṣe. Bí Yorùbá ti ń dàgbà, ó máa ń yogun jà ni. Àwọn nǹkan kan wà tá a lè sọ pé ẹ fi Pàṣọ lẹ̀, ẹ jẹ́ ó ṣe é nígbà tó wà lẹ́jọ́ of 30, age of 40. Tí Pàṣọ bá ṣe é sí wọn ní Aláàjì, ó ṣe wá jẹ́ yìí, ọmọ yẹn ti ń bímọ náà 56, yí àyè máa ṣe 57, ẹ̀ dẹ̀ ṣe ń ṣe báyìí, kó dá, kó yẹ kó jọ́dọ̀ yín. Làwọn ṣe máa ń wò pé jẹ́jẹ́ jẹ́jẹ́ jẹ́jẹ́, ẹ̀yin lè fún wa lẹ́kùn, ẹ̀yin lè fún àwọn ọ̀gá wa, ẹ̀yin lè fún àwọn onífújì. Ṣùgbọ́n nǹkan kan tí mo mọ̀ tó dá mi lójú lórí ilẹ̀kùn tẹ́ fún mi ni pé gbogbo àwọn èèyàn tó bá máa wọnú ilẹ̀kùn kọ̀ọ̀kan tó wà níbí, tí ò ń ṣe tèmi nìkan, gbogbo ilẹ̀kùn àti gbogbo yàrá tó wà níbí, àlùbáríkà ló máa kó wá.
Àmín. Àmín.
Ikọ̀ yẹn kan tó dá mi lójú ni pé gbogbo ilẹ̀kùn ẹ̀ kọ̀ọ̀kan tó wà nínú mọ́ṣáláṣí tá a sọ pé ǹtẹ̀ dálẹ̀ ìyá pé ẹ̀ sọ fún mi pé tó báyìí. Mi ì dẹ̀ ń jáde Monday gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ lóòótọ́, torí mo ṣe ṣiṣẹ́ lánàá di bíi 2 lóru ni. Ṣùgbọ́n mo á wò pé bí bàbá yìí ṣe ń pọ́n mi lé, bí ṣe ló rẹ̀ mí, àlébà ẹ lọ wá native kan wá. Mo ní láti ṣe kí ni? Mo ní láti dé bàtọ̀ tẹ̀ wá ṣe fídíò tí mo wá rí àwọn àfa ńláńlá. Wá pé àwọn ọ̀pọ̀ pé Pasuma síbi kan, báwo ti máa ń ṣe ni àwọn ọmọ onífújì ń kí lè wá kò ní wá agbára ayakọ wọn pọ̀. Èmi ò sẹ́yìn fẹ́ kán sọ bẹ́ẹ̀ fẹ́ mi. Èyàn ò lè tẹ́ gbogbo èèyàn lọ́rùn náà o. Ṣùgbọ́n mo máa ń try láti rí bíi 80, 85 àpọ́nlé níbi tó bá ti fẹ́ sọ̀rọ̀ onífújì. Òun ló jẹ́ ń dé báyìí léni. Gbogbo ohun tá a bá fi bí báyìí, tá a bá fi sọ léni, torí ńgbà tó wà ń kòròfo, àmọ́ ibí yìí láti sọ pé ṣé tí n bá kọ fújì àbí ṣé iṣẹ́ tí mò ń ṣe yìí ṣé ó lè gbé mi dálùjọ náà, ibi tá a ti sọ̀rọ̀ kó tó di ogun, kó tó di wàhálà lórí social media. Ibi tẹ mọ́ṣáláṣí yìí náà láti sọ ni mo ti béèrè ẹ̀ lọ́wọ́ àwọn àfa pé ẹjọ́ ẹ̀yin àfa o, ẹjọ́ fújì tí mò ń kọ yìí o, ṣé mo ní chance láti wọ àlùjọ náà?
Nǹkan tí ó ṣẹlẹ̀ lórí ìbéèrè yẹn, Ọlọ́run kò ṣàánú wa. Mọ́ṣáláṣí náà la wà yìí. Ẹ ti mọ̀ pé mọ́ṣáláṣí alálùbárẹ́ èyí tá à ń sọ yìí náà ní sìn àti ìmọ̀ tí ó dalẹ̀. Bọ̀ gbogbo ẹ̀ náà dáadáa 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 ló máa dálẹ̀. Èmi ò dẹ̀ nígbàgbọ́ nínú nǹkan kan, àọ̀la náà ní sọ̀rọ̀ yìí. Ó dà kéèyàn ṣe dáadáa. Mi ò nígbàgbọ́ nínú nǹkan. Àwọn náà sọ ń sìn. Àwọn àfáà mi, gbogbo àwọn tó súnmọ́ mi àbáwọn tó mọ̀ mí, má gbàṣẹ jẹ wá o. Mo ò ní gbà. Má fi gbẹ́rẹ́ lọ mi pé ẹbú yìí ó wà pa gan-an aláàjì. Tó bá ti rí yín bá àwọn èèyàn máa fẹ́ràn yín. Wọ́n má wọrí, má sọ kò lè work. Bọ̀ nǹkan kan tó lè ṣe fún mi ni pé aláàjì ẹ tẹ́wọ́ ẹ jẹ́ àgbàdua. Aláàjì ẹ tẹ́wọ́ ẹ jẹ́ àgbàdua. Ìwọ kí a ṣe kémi dẹ̀ ṣe sàárà àdúrà yẹn. Because sàárà àdúrà yẹn wà important fẹ́yàn tó ń ṣàdúrà. Téèyàn bá ṣàdúrà fún ẹ ní àdúrà pé mo dárú irú àwọn èèyàn tó lórúkọ àbá tọ́lọ́ ń kẹ́ àbí tó ní ṣe ń jìdí ẹ̀ lọ́wọ́, tó bá ti ṣàdúrà fún ẹ, òun láti ṣe sàárà ẹ kó lè tètè ṣe kíni, kó lè tètè gbà.
Jami.
Mo kí yín o, àlọ́jà mi, Ọlọ́run jẹ́ àríyìn pẹ́ o.
Àmín. Àmín.
Àṣírí àdúrà ò kí n tú, kàkà kó tú àtúbọ̀ máa bò ní. Ee, àṣírí àdúrà ò ní tú, kàkà kó tú àtúbọ̀ máa bò ní. Igi lẹ́yìn ọgbà wa ò ní wó, owó tì ó dúró gbọ̀ngbọ̀n. Àṣírí Ọlọ́run ò ní tú, àdìmú àdìta méjèèjì ò jọra wọn. Àdúrà wa gbà jíbọ̀lá, àdúrà wa gbà báràkà o. Salam salam, ẹ ṣeun gan.
Allahu
Ẹ bá ń gbọ́ lọ́hùn tóbi fọ́rẹ́ mi o.
Allahu akbar.
Ẹ bá ń gbọ́ lọ́hùn tóbi lẹ́ẹ̀kan sí i.
Allahu akbar.
Gbọ́ lọ́hùn tóbi lẹ́ẹ̀kan sí i.
Allahu akbar.
Gbogbo àwọn tí a fún lẹ́kùn là ń fún ní 100,000. Owó tí kálukú á ṣe ètò ni àkáǹtì náà máa wà normal. So cash náà máa dàpọ̀. EFCC ò já gbowó rìn mọ́. So but ẹnì kọ̀ọ̀kan tá a fún nílẹ̀kùn ₦100,000. A fi appreciate pé ẹ ṣe torúkọ yín dáa tá a fi wò ó pé ká fi sí mọ́sálásí.
Àfi dúpẹ́.
A dẹ̀ fi appreciate pé ẹ ṣe tẹ fún wa láǹfààní àtàwọn tó jẹ́ bàbá wa ká lè súnmọ́ yín, tẹ ẹ dẹ̀ ṣe aburú pẹ̀lú wa. Ìtàn tí mo ní pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ tá a fún lẹ́kùn lónìí, kò sẹ́ni tí ìtàn tiẹ̀ kéré sí 18, 19 years. Gbogbo ẹni apínlẹ̀kùn fún lónìí, gbogbo wa la ní ìtàn láàrin èmi àti wọn. Àwọn tí wọ́n kéré jù was 2005 and 6, 18, 19. So àwa oní 20 years, 21 years tá a ti jọ ń bọ̀. So mi ò hàn gbogbo yín lórí ìkọ́, àjọ ń bọ̀ kó tó dásìkò yìí ni. Mi ò fi ń sọlá, mo dúpẹ́ fọlọ́hún lára oníkálukú ni. Eléyìí ò ní jẹ́ àṣemọ́ oore.
Àmín.
May 3rd Friday àti May 5 la máa ṣí mọ́sálásí yìí àti lè kéwú pẹ̀lú ògùn Ọlọ́run. A máa kí official jumat. Shehu Dauda Abdulmajid Alfanla ni wọ́n síwájú fún wa. Lẹ́yìn Jímọ̀, àdúrà ètò ọbẹ̀rẹ̀ àtàwọn àfọwọ́rẹ́sẹ̀sì Dr. wa Sharafuddin Aliagan níjọ́ Friday. Sunday pẹ̀lú ògùn Ọlọ́run, May 5 Sunday.
Insha Allah.
Afa àwọn èèyàn joyè, afa àwọn èèyàn láwọ́dù, á ṣe bẹ́ẹ̀ Friday náà. Bàbá wa àgbà ní ó síwájú, Mọ̀láyà Karim Sheikh Sharafuddin Saadudin Hajara. Bàbá àgbà Hajara ní ó síwájú. Bàbá mi àgbà Sheikh Muhyiddin Ajani Bello. Àwọn tèmi àti wọn jọ ń kó ọ̀rọ̀ tiwa papọ̀ nù. Sultanu lè wá yìí sí àwọn ni wọ́n ní on the 5.
Wa'izin.
So àṣẹ gbogbo àfa èyí náà lẹ́ni. Jẹ́ kí ojú ó tì wá. A máa lọ sílẹ̀kùn sàlẹ̀ nísìnyí. Ẹ dákun, ẹ má jẹ́ ká tá a bá rọ́ lọ yóò rọ̀. Àyè wà, ẹni tí ẹlẹ́mọ̀ tí ẹ bá fọ̀rọ̀ lẹ̀kùn. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ wòran wa, ẹ lè gba bẹ̀ yẹn, ẹ lọ wọ mọ́sálásí, ẹ máa wo bá ti máa ṣe ọ̀nà méjì lọ wọ mọ́sálásí látòkè ní ibi. Ṣùgbọ́n mo tọrọ ẹ bá ń fẹsẹ̀ kan délé kéwú. Kálukú ó padà sókè kó jẹun tá a bá sílẹ̀kùn tán. Ẹni tó bá dẹ̀ fẹ́ jẹun nísìnyí kó òun dúró kó máa jẹun kó má bàa rọ̀.
Ẹ káàbọ̀. Mo rò pé gbogbo wa ti rí. Ṣé ẹ tẹ̀lé ọ̀rọ̀ bó ṣe pọ̀ tó? Ọ̀rọ̀ ń pọ̀ gan, ṣùgbọ́n mo pẹ́ ẹ tẹ̀lé. Point mẹ́rin péré náà mo fẹ́ treat mẹ́. Àkọ́kọ́, ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi tí mo ti ń bọ̀. Ìpè olórin só lẹ́tọ̀ọ́ kí wọ́n fún nílẹ̀kùn lẹ́nu ọ̀nà mọ́ṣáláṣí automatic rẹ̀. Àti pé kí ni ọ̀nà tó wà ń bẹ̀? Àkọ́kọ́ ọ̀nà tó wà ń bẹ̀ rèé, tó bá ṣe pé bó ṣe rí nìyẹn o, ó ṣe déédéé kí wọ́n appreciate èèyàn, kí wọ́n fún èèyàn ní excellency award, award ẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó dáa jù tàbí tó mọ nǹkan ṣe jù. Ọdún náà èmi máa ń rò tí wọ́n bá pè mí pé kí n wá joyè ẹ̀sìn, mo máa sọ pé mi ti deserve ẹ̀, torí máa wo level tẹ́ fẹ́ fi mí joyè, kí ni ìdí tẹ́ fẹ́ fi mí joyè? Ṣé torí owó ni? Tẹ́ bá ṣe pé torí owó ni, èmi kọ́ lọ́kàn ìní yóò kí n mọ̀mọ́ ṣé ìràbàtà ní mọ sáìsì mi ni. Àwọn àáfàá Wàsíù tí wọ́n máa tún mọ́sálásí ṣe, àwọn amúlégbọjà, àwọn olórí ẹbí tí wọ́n máa fọlé àlùwàlà, àwọn lèyún ń kàn bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n tó oyè mélòó ni wọ́n fi yàn jẹ mọ́ láyé ìsìn tó ṣe pé torí pé ń ṣe dáadáa sí mọ́sálásí ni? Ṣé gbogbo àwọn tí ń náwó sẹ́sìn náà ṣe ni wọ́n fi joyè lẹ́sìn? Ebi kálukú kàn foyè kówó jọ ni. Ṣùgbọ́n ṣe mí léèmọ̀ pẹ̀lú bí Alhaji Jamiu àmì Ọlọ́run bí wọ́n ṣe fún Alhaji Wasiu Alabi ní automatic ticket, yóò wá máa ṣàwọn afa onímọ̀ kan léèmọ̀ pé ẹni tí ń kọrin ta ni yóò wọná, ta ni kò ní wá àlùjánnà. Àfa kan sì tún wò sùnsùnsùn, wọ́n sì tún họ́nà rẹ̀, wọ́n fún un nílẹ̀kùn mọ́ṣáláṣí. Àkọ́kọ́, ìgbàgbọ́ tèmi rèé níbi ọ̀rọ̀ orin. Iṣẹ́ orin kì í ṣe iṣẹ́ kékeré. Iṣẹ́ orin ò sí fẹ́ni tó kú ní làákàyè. Iṣẹ́ orin ò sí fẹ́ni tí ò ní ọpọlọ. Ta ló wá ń kọ̀ǹtró làákàyè? Ta ló ń kọ̀ǹtró orin? Ta ló ń kọ̀ǹtró ọpọlọ? Allahu ni, Ọlọ́run ni. Wọ́n wá ní tọmọ bá wà nínú ìyá rẹ̀, tó bá ti pé oṣù 4 àtijọ́ 10 ni wọ́n ti lọ kọ kádàrá ẹ̀. Àbẹ́yìn kẹ́ sọ bẹ́ẹ̀ yìí mùsùlùmí ni. Sẹ́mi mo wá kọ kádàrá orin mọ́ Wasiu Alabi Pasuma? Sẹ́mi ni mo kọ tíátà? Àbí sẹ́rò pé tèmi gangan bá fẹ́ kọ nǹkan, sẹ́mi ò mọ bí Dangote ṣe kọ tiẹ̀ ni? Sẹ́mi ní kọrú èèyàn ni? Why not tá a wá dáyé tán tí gbogbo wa ń ta kò kádàrá, tá a sì wá rò pé orí ọ̀dà, torí ò bá wá dà, ọ̀nà tí ó yẹ ká gbà sọ pé kò dáa kọ́ la gbà sọ. Èmi rò pé ọ̀nà tó yẹ ká máa gbà sọ ni wípé gbogbo ẹni tí bá ń kọrin, tí fi ń bayé jẹ́, tí fi ń ṣì àwọn èèyàn lọ́nà, bọ́lọ̀ wọn dájọ́ ọ̀nà fúnra wa gan, dájọ́ ọ̀nà fún fúnra wa pé kì í ṣẹ́ni àlìjánnà, kò yẹ kó jẹ́ ni Ọlọ́run. Ẹni dandan tó yẹ kí ìbínú Ọlọ́run ọmọ bọ́ sí lórí ni gbogbo ẹni tí bá ń ṣe nǹkan láì kó má jẹ́ orin. Kódà kéèyàn jẹ́ àfà, kó jẹ́ lè máa mú, tó bá ti ń ṣe nǹkan tí fi ń bayé jẹ́, tí fi ń ṣì àwọn èèyàn lọ́nà, tí fi ń ba àwọn èèyàn nínú jẹ́, kò yẹ kó rí ọ̀run Ọlọ́run débi yóò rí téèyàn. Torí mo mọ̀ pé tó bá yá, ẹ padà criticize Alhaji Jamiu àmì Ọlọ́run wípé ẹni tí ń ṣe nǹkan tọ́lọ́run ò fẹ́, wọ́n fún lẹ́nu ọ̀nà nínú mọ́ṣáláṣí. Déédéé tí wọ́n fún yìí, déédéé tó lè mú débi pé tó bá ń ṣe nǹkan tí ò dáa, tó lè mú ronú pé wàdà ni, wàláhì tàláhì. Eléyìí tí màá wá fi káṣẹ̀ gbogbo ẹ̀ lẹ̀, ẹ sọ nínú ọ̀rọ̀ yín, ẹ ní àwọn nǹkan kan bẹ tẹ́ ẹ lè fi nígbà èwe tẹ́ ẹ lè mú jẹ, tó pé nísìnyí tẹ́ ẹ bá dán wò, àwọn èèyàn ó criticize yín pé àà Alhaji pẹ̀lú ọjọ́ orí yín. Good. Téèyàn bá ti dàgbà, ẹni tó bá ga làbùkù máa ń wá kì í, ẹni tí ò tó yàn ó fẹ́ fàbùkù kàn yàn. Ọkàn jẹ́ pé a lè torí mọ́jàmọ́jà káṣọ èèyàn kọ́gi kọ́mọ yọ. Ẹ wèrò lọ́yìn yín, ẹ wo iṣẹ́ tẹ̀ ń ṣe. Mo ń sọ̀rọ̀ lórí crisis tó ń lọ lọ́wọ́lọ́wọ́ láàrin ẹ̀yin àti Alhaji Taye Currency àti Tiri Leather tó tún fẹ́ máa ta wọ́n máwọn míì. Bàbá, bá a ṣe tó ní ẹjẹ́ abínú o, bóun tí ó ń ṣe mọ ní òjì onísùúrù. Ẹ jẹ́ kí gbogbo nǹkan tẹ́ ń sọ jáde lẹ́nu nínú fídíò yìí, ẹ jẹ́ kó reflect nínú ìṣesí yín, ẹ jẹ́ kó hàn nínú ìwà yín. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ yín ló ń jàgídíjàgàn, èmi gan ò mọ̀ yín bẹ́ẹ̀. Àánú lẹ rí gbà, àánú náà wà ní yóò kalẹ̀ lọ́wọ́ yín. Ẹ máa kí n má padà bí ọ̀rọ̀ ẹ̀kan ní ìgbà tó ní ẹ máa lẹ́mìí àfojúfò.
Torí pé àìlámójúkúò ní máa jẹ́ kẹ́rù wèrè ọ̀pọ̀, kárí yìí kámu, kárí tọ̀hún kámu. Etí yín ọmọ kún gan. Ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ tara yín dìde, ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀rọ̀ opportunity àti dìde látara yín. Ọ̀pọ̀lọpọ̀ ló yẹ pé tọ́rọ̀ bá ti ṣẹlẹ̀, gbọ́ yìí sọ yìí ni ó fi fẹ́ dìde látara yín, yóò fẹ́ kẹ́ ẹ fìfẹ́ hàn sóhun, yóò máa gba ọ̀nà àbòsí láti béèrè ìfẹ́ yín, láti jèrè ọkàn yín. Tẹ́ ẹ bá ti wá ríra yín ní age of 57 pé àgbà ti kàn mí, ẹ ti ní ọmọ ọmọ, grandchildren, àgbà ti dé, ẹ àgbà ti dé. Ipò tí Alhaji Sikiru Ayinde Barrister wà ń jò ní nídìí iṣẹ́ fújì táwọn kan fi ń sọ nípa wọn, ipò náà làlájì Wasiu Ayinde náà wà báyìí o. Ipò náà làlájì Kollington Àyìnlá wà o. Gbogbo yín náà lẹ́ ń bọ̀ wá sípò yẹn, kọ́lọ́mọ fi kú tó yáwọ́ pa yín. Tẹ́ ẹ bá dépò yẹn, kí lẹ fẹ́ ká máa sọ nípa yín? Kí lẹ́yìn náà sọ nípa ara wájú? Kí làwọn tó tẹ̀lé yín sọ nípa yín? Níparí ọ̀rọ̀ mi, èmi bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ̀yin lẹ kọrin tèmi ò lè gbàgbé, tí mi ò dẹ̀ lè má gbọ́ rẹ́kọ́ọ̀dù yẹn, torí pé mẹ́sẹ̀gì tí ń bẹ ń bẹ ó bu àyà, ó kẹsìrà, ó nípa gan. Ẹ̀yin o, àwọn nǹkan bá ń tí ọmọ táyé sí, tí ọmọ táwọn èèyàn sí, tí ọmọ tẹ̀sìn sí, ẹ lọ dán mọ́, ẹ lọ jára mọ́, ẹ máa tẹ̀lé. Ẹ ti dípò àgbà kẹ́ ẹ máa forin ṣèkìlọ̀. Ìṣepò kọ lápòkù tẹ̀ ń wá, ìṣòwò lápòkù tẹ̀ ń wá. Inú téèyàn jẹ́ láyé, téèyàn bá máa jẹ́ nǹkan mẹ́wàá, astagfirullah ti jẹ́ mẹ́jọ. Nǹkan méjì ló kù fún yín tẹ́ máa lé. Àpadà sí aburú kọ́mọ kàn yín, àtúbọ̀tán dáadáa ọba tán. So kò sórin kórin kan tẹ́ ẹ tún fẹ́ kọ mọ́ nísìnyí pé mo fi ń wó kọ, mo fi ń wá connection, mo fi ń wówó. Ẹ ti kọ́lá, ẹ ti kọ́ lówó. Orin tẹ́ fi mọ́ gbogbo orin tẹ́ nǹkan náà kì í ṣe pé kò dáa o, yìnyín against ẹ o, ṣùgbọ́n pò tẹ́ ẹ dé lónìí ní ìsinyìí, irú aago yìí ní ìsìnkẹ́ wa kọ ọ̀rọ̀ bọ̀ kíbọ̀ látọ́mú ọ̀ fújì scandal ní sáwọn èèyàn dànù látọdún wo sẹ́tìrì, gbogbo nǹkan ló lásìkò. Irú yẹn kúmọ́, ó dùn gbọ́, kò sẹ́ni tí ò ní fẹ́ gbọ́, àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí àtẹlẹsìn mi, kò sẹ́ni tí ò ní fẹ́ gbọ́. Ó fún wa ní mẹ́sẹ̀gì, ó túyàn nínú, ó dùnyàn nínú. Ọlọ́run máa kún yín, àlàáfíà fún yín.